Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ láti ọwọ́ D.O. Fágúnwà. Ibi tá a ka ìtàn náà dé rèé.
Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, ibi abátàn ń dé láti tẹ̀síwájú. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ D.O. Fágúnwà tó lò làákàyè, ọgbọ́n àtinúdá tó jinlẹ̀ láti fi kọ ìwé yìí. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ ní làkàdé. Èmi ni aládé igbó, ẹbọra tí máa gbé inú ọ̀gàn. Bí ìwọ kò mọ̀ mí rí, o kò gbúrò mi rí ń dán. Ìwọ kò mọ̀ pé ọmọ aráyé kò gbọ́dọ̀ fi ojú di mí, àti pé ọmọ ènìyàn kò gbọ́dọ̀ yájú sí mi. Bí kò ṣe àánú rẹ tí ó ń ṣe mí lónìí, èmi ìbá jẹ́wọ́ fún ọ pé inú igbó irúnmọlẹ̀ ni ìwọ ti ń ṣọdẹ. Bí mo ti kéré tó ní, mò ń ṣiṣẹ́ tí Elédùà ẹlẹ́dàá mi rán mi. Mo rìn ìrìn ọlọ́gbọ́n, mo sì ń hu ìwà olóye. N kò jẹ́ na ọwọ́ mi mú ohun tí ọwọ́ mi kò tó, kí n máa dáwọ́lé ohun tí ipá mi kò ká. Èmi kò hu ìwà bí aláìnírònú, kí n ṣe nǹkan tán kí n tó máa kábàámọ̀. Ọ̀nà tí mo ti fẹsẹ̀ lé ni mò ń tọ̀, iṣẹ́ tí mo gbé lọ́wọ́ ni mò ń ṣe láti ọjọ́ tí Ọlọ́run ọba ti dá mi. Ẹ̀yin onígbéraga wọ̀nyí, ẹ̀yin á kó owó yín dà sóde, ẹ̀yin á sọ pé ẹ̀ ń ta aṣọ, ẹ̀ ń ra aṣọ, ẹ̀yin á máa ná owó yín ní ìnákúnàá nítorí afẹ́ ayé nìkan. Ẹ̀ ń fẹ́ tẹ́ aráyé lọ́rùn, ẹ̀ ń gbìyànjú ohun tí kò ṣeé ṣe. Ẹ gbàgbé pé yọ̀yọ̀ ni ẹnu aráyé ń dà. Ẹni tí wọ́n bá bú lónìí, wọ́n lè yin olúwa rẹ̀ lọ́la. Nígbà tí ènìyàn bá dá ọwọ́ rẹ̀ lé nǹkan, ọmọ aráyé á máa bú u. Nígbà tí nǹkan náà bá yọrí sí rere tán, ọmọ aráyé á tún máa yin olúwa rẹ̀. Kò sí ẹni tí wọn kò lè bú. Wọn á máa bú tálákà, wọn á sì máa bú olówó, wọn á máa bú bọ̀rọ̀kìnní, wọn á sì máa bú gbajúmọ̀. Ìgbà tí ó bá wù wọ́n pẹ̀lú, wọn á máa bú ọba wọn. Nítorí náà, máa bá ọ̀nà tirẹ̀ lọ, èmi náà yóò sì máa bá ọ̀nà tèmi lọ. Ibi tí ẹlẹ́dàá mi rán mi ni mò ń lọ. Báyìí ni òun tún sọ tirẹ̀ tí ó bá ti ara rẹ̀ lọ. Ọ̀ràn náà tilẹ̀ sú mi pátápátá. Olúkúlùkù àwọn iwin yìí ṣà ń bú mi ni. Nígbà tí eléyìí lọ tán, mo bẹ̀rẹ̀ sí gbúrò àwọn ẹranko kan. Wọ́n ń bẹ́ láti orí igi dé orí igi. Nígbà tí mo sì gbé ojú mi sókè, tí mo wo ìhà ibẹ̀, ìjímèrè àti ẹdun ni. Mo bá yí ojú sókè, mo bá yin ìbọn mi sí wọn, mo sì pa ìjímèrè kan. Mo gbé ìjímèrè náà sí inú àpò ọdẹ mi. Mo gbé e lé orí pẹ̀lú ìbọn mi ní èjìká mi. Mo kọ orí sí ibùdó ní ìdí ọ̀pẹ. Nígbà tí mo sì dé ọ̀hún, mo dá iná mọ́ ọn, mo sún, mo mú ọ̀bẹ inú àpò mi, mo kún, mo ṣe àtíbàbà kékeré kan, kò ga ju orúnkún mi lọ. Mo dá iná sí abẹ́ àtíbàbà náà, mo kó ẹran mi lé orí rẹ̀, mò ń fi iná mọ́ ọn, mo sì ń fin iná mọ́ ọn. Àwọn tí n kò kó lé orí àtíbàbà mi tí wọ́n jẹ́ ìjáǹjẹ ẹran ni mo bẹ̀rẹ̀ sí í sun jẹ. Mo sì gbádùn wọn púpọ̀ nítorí ẹran ọlọ́ràá ni ìjímèrè ṣe. Kò.
Pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ilẹ̀ fi ṣú. Nígbà tí ó sì tó déédéé agogo 8 alẹ́ ni mo tan iná ọdẹ mọ́ orí tí mò ń wá ẹran kiri. N kò sì rìn jìnnà púpọ̀ nígbà tí mo rí tí ojú ẹranko kan ń dán níwájú mi. Nígbà tí mo sì yin ìbọn sí i, mo pa àkátá ni. Mo gbé e wá sí ibùdó, mo sì kún. Mo kó o pẹ̀lú ìjímèrè mi, mò ń fín iná mọ́ wọn. N kò tún ṣe ọdẹ lálẹ́ ọjọ́ náà mọ́. Nígbà tí mo ti ṣe ìtọ́jú akátá náà tán ni mo ti fi ẹ̀yìn lé ilẹ̀ tí mo sùn lọ. Igbe ẹ̀lúlú lówùúrọ̀ ọjọ́ kejì ló sì jí mi. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, èyí tí í ṣe ọjọ́ kẹta tí mo ti dé inú igbó irúnmọlẹ̀, mo jẹun, mo yó, ikùn mi sì yọ bọ̀m̀bọ̀. Mo ta ọwọ́ sí ìbọn mi, mo kì í dáadáa, mo gbé apó ọdẹ mi, mo sóko èjìká, ó dínú igbó. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tí ó yẹ kí n bá mú lọ́wọ́. Ó dùn mí pé mo ti jẹun gbàgbé àwọn oògùn tó yẹ kí n mú lọ́wọ́. Mo fi púpọ̀ nínú wọn sí ìdí ọ̀pẹ náà. Àfi àwọn ọta ìbọn mi àti àdá mi ni mo mú lọ́wọ́. N kò rìn jìnnà púpọ̀ nígbà tí mo fi bẹ̀rẹ̀ sí rí ẹran, ṣùgbọ́n wọn kò fi ara balẹ̀, wọ́n ń sá ká ni. Ní àkókò tí n bá sì rí ààyè yìnbọn sí wọn náà ni mò ń gbúròó bọ̀ níwájú mi bí ẹni pé ènìyàn mẹ́fà ń bọ̀. Àṣé ewèlè olójú 16 ni. Ó pẹ́ tí àwọn ọdẹ ti máa ń sọ̀rọ̀ rẹ̀ lójú mi. Àgbákò ní orúkọ rẹ̀ ń jẹ́. Nígbà tí mo rí i, ẹ̀rù bà mí. Àfi bí mo bá máa purọ́. Ó dé fìlà irin, ó wọ ẹ̀wù òjé, ó sì wọ ṣòkòtò péńpé kan báyìí tí a fi awọ ṣe. Láti orúnkún rẹ̀ dé ẹsẹ̀, kìkì màrìwò ọ̀pẹ ni. Láti ìdodo rẹ̀ sì dé èkìtì díẹ̀, kìkì òǹdè ni. Kò sí ohun tí kò pé tán sí ara àwọn òǹdè rẹ̀ yìí. Ààyè ejò ń bẹ nínú wọn. A máa yọ ahọ́n rẹ̀ jáde bélébélébélé bí àgbákò bá ti ń rìn lọ. Orí rẹ̀ gùn, ó sì tóbi. Àwọn ojú 16 wọn nì sì tò yí ìsàlẹ̀ orí náà ká. Kò sí ẹni tí ó lè wo àwọn ojú yìí kí ẹ̀rù ó má ba olúwa rẹ̀. Wọn a máa yí bí ọwọ́ aago. Irun orí rẹ̀ pọ̀, wọ́n kì mára, wọ́n dúdú bí aró, wọ́n sì gùn púpọ̀. Wọ́n a máa kan ìdí rẹ̀ bí ó bá ti ń lọ. Kùmọ̀ méjì ni àgbákò mú lọ́wọ́. Idà mẹ́ta nísì ń bẹ ní inú akọ rẹ̀. Ìwìn burúkú gbáà ni. Nígbà tí ó rí mi, ó fi òpópó ọ̀dọ̀ mi ṣe ọ̀nà. Ó ń bọ̀ gànràn gànràn. Nígbà tí mo sì wòye pé ó ń sún mọ́ mi, mo pe ògèdè sí i. Mo ní kí ọ̀nà gbé e, ọ̀nà sì gbé e sínú igbó. Ṣùgbọ́n bí ọ̀nà ti ń gbé e dé inú igbó gan-an ni ó ń gbé èmi pàápàá. Iwájú rẹ̀ ni mo sì bá ara mi. Ẹ̀rù bà mí, mo tún ní kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Ilẹ̀ sì gbé mi. Ṣùgbọ́n bí mo tún ti ń dé ojú ọ̀nà tí mo wo iwájú mi, àgbákò ni mo tún rí. Lẹ́yìn náà ni mo tún pe ògèdè. Mo ní kí ọ̀nà gbé e sínú igbó, kí àwọn okùn inú igbó dé. Ọ̀nà sì gbé e, okùn igbó sì dé. Ṣùgbọ́n bí òun ti ń dé inú igbó ni mo tún bá ara mi níwájú ẹ̀ tí okùn bẹ̀rẹ̀ sí í dè mí. Nígbà tí okùn sì fún mi daindain, mo ké, mo tún ní, okùn tú mi sílẹ̀ kí ilẹ̀ gbé mi sí ojú ọ̀nà. Nǹkan náà sì rí bẹ́ẹ̀. Mo sì tún ti dé ojú ọ̀nà tí mo wo iwájú mi báyìí, àgbákò ti dé. Lẹ́yìn eléyìí wáyìí, mo múra ìjà. Èmi àti òun sì bẹ̀rẹ̀ sí í ja ìjàkadì.
A jà títí kò sí ẹni tí ó gbé ẹnìkan lulẹ̀ nínú wa. Òógùn bo gbogbo wa lára, ojú mi pọ́n kankan tí òun náà sì rẹ̀ dòdò. Ọ̀kánkán ibi tí a ti ń jà sì bẹ̀rẹ̀ sí dán kooro. Nígbà tí ó pẹ́, ó rẹ̀ mí ṣùgbọ́n kò rẹ̀ òun. Mo tú ọwọ́ mi lára rẹ̀, ṣùgbọ́n òun dì mọ́ mi. Nígbà tí òun pàápàá sì rí pé ó ti rẹ̀ mí jù, ó tú ọwọ́, ó sì ti ọwọ́ bọ inú àpò rẹ̀, ó fa àdó kan yọ. Nígbà tí ó sì gbá a ní àbàrá, àdó náà di akèǹgbè ẹmu kan. Àgbákò jókòó, ó bẹ̀rẹ̀ sí í bó ẹmu náà fún mi, òun náà sì bẹ̀rẹ̀ sí í mu. Nígbà tí a mú ẹmu yìí dé ìdajì, tí mo sì sinmi díẹ̀, ó sọ fún mi pé èyí tí mo mu ní náà tó, kí a bẹ̀rẹ̀ sí í ja ìjà wa. Ìjà wa tó bẹ̀rẹ̀ sí i. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí a ti ń jà, mo tú ọwọ́ mi, mo sá sẹ́yìn díẹ̀, mo fa àdá yọ. Ibi tí òun náà sì ti ń fa àdá tirẹ̀ yọ nínú àkọ̀. Mo wá sí ibi ẹ̀yìn rẹ̀, mo fi gbogbo agbára mi gbé àdá mi, mo sá a mọ́ ní ìpàkọ́. Ṣùgbọ́n ṣe ni àdá mi dá sí méjì, tí apá kan rẹ̀ ta lọ fìrì, kò tilẹ̀ ràn án rárá. Lẹ́yìn náà ni ó yí ojú padà sí mi. Ó mú èyí tí ó dá sọnù nínú àdá mi, ó sì gba apá kan rẹ̀ tí ó kù sí ọwọ́ mi. Nígbà tí ó sì fi ẹnu wọn ku ara, a kò rí ojú dídá rẹ̀ mọ́. Ó dàbí ti àtẹ̀yìnwá. Lẹ́yìn èyí ni ó tún sọ fún mi pé kí a máa ja ìjà wa lọ. Bó ti wá rẹ̀ mí ná wàyí, ṣe ni mò ń mí bọ̀ bí agílítí. Ṣùgbọ́n síbẹ̀ mò ń bá ìjà náà lọ. Mo tún gbé àdá mi, mo sá a mọ́ ní ẹ̀gbẹ́. Kí n sì tó fa ọwọ́ mi sí ẹ̀yìn, òun pàápàá ó sá mi ní ọwọ́ tí mo fi gbé àdá náà. Ó gé e. Ibi tí mo ti ń kérora yìí ni Àgbákò tún mú ọwọ́ mi tí ó gé sọnù. Ó fi ko kùkùté tí ó kù, ó sì tu itọ́ sí ọwọ́. Ó fi ra ọ̀kánkán ibi tí wọ́n ti pàdé. Lọ́gán, ọwọ́ mi náà tún di ọ̀kan náà bíi ti àtẹ̀yìnwá. N kò sì mọ̀ pé nǹkan kan tilẹ̀ ti ṣe mí rí. Lẹ́yìn eléyìí ni ó wò mí tí ó sì bú sí ẹ̀rín. Ó tún wí fún mi pé kí a máa bá ìjà wa lọ. Ẹ̀rù wá bà mí ná wàyí. Mo wí pé, ǹjẹ́ ikú kọ́ ló ń bọ̀ yìí? Mo bá ké, mo wí pé, ará igbó, èrò ọ̀nà, ẹ wá gbà mí o. Ará igbó, èrò ọ̀nà, ẹ wá gbà mí o. Láìpẹ́, gbogbo nǹkan tí ń bẹ nínú igbó irúnmọlẹ̀ dé. Àwọn iwin péjọ sí apá kan, àwọn ẹranko wọ́n péjọ sí apá kan, àwọn ẹyẹ sì péjọ sí apá kan. Ṣùgbọ́n Àgbákò kò sọ pé òun rí ẹnikẹ́ni nínú wọn. Ó fà mí dìde ní ilẹ̀, a sì ń bá ìjà wa lọ. Bí mo bá yí, òun náà á yí mi. Bí mo bá yí òun, òun náà á tún yí mi. Bí mo sì jù ú, òun náà ó jù mí. Ìjà náà pọ̀ gidigidi. Gbogbo ewéko pàápàá pa lọ́lọ́. Gbogbo igbó dá kése kése. Nígbà tí ó pẹ́ díẹ̀ tí àwọn iwin yìí ti ń wò wá, ni mo rí tí ọ̀kan nínú wọn tó rọra tọ̀ mí wá. Ó tọ̀ mí wá sí ojú ìjà. Ó ju ọwọ́ sí Àgbákò kí ó fi mí sílẹ̀. Àgbákò sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ó mú awé obì kan, ó fi fún mi, mo sì jẹ ẹ́. Bí mo ti jẹ awé obì yìí tán ni ẹ̀mí tuntun sọ sí inú mi. Agbára mi tó ti ènìyàn 16. Mo bá pakuru mọ́ Àgbákò, mo dì í ní ọrùn mú. Nígbà tí mo sì fún un ní ọrùn dáadáa, ó ké bí ẹran, àwọn iwin sì pariwo. Ṣùgbọ́n nígbà tí mo gbìyànjú láti gbé e kúrò ní ilẹ̀ kí n dá a ní àdá pa, N kò yí ẹsẹ̀ padà lójú kan. Ó dúró rangbọndan. Lẹ́yìn èyí ni òun náà gbìyànjú kí ó gbé kó náà ó gbé ọ̀kan nínú ẹsẹ̀ mi dé èjìká, kí ó sì ju ẹ̀pa sí èkejì, kí ó fọ́ mi ní ẹ̀yìn mọ́lẹ̀, ṣùgbọ́n kò lè ṣe é. Mo dúró gbọ̀nyin gbọ̀nyin. Ó kán mi ní ẹsẹ̀, kò dùn mí. Ó ta mí ní ìpá, kò rí mi gbé ṣe. Gbogbo ara rẹ̀ gbóná láti òkè dé ìsàlẹ̀. Èémí imú rẹ̀ sì dàbí ìjì líle. Lẹ́yìn eléyìí, ó wá dáná sí mi lójú. Ó fi hàn mí pé agbákò ni òun ń ṣe. Ó fi ẹsẹ̀ lu ilẹ̀, ilẹ̀ sì là ní abẹ́ ẹsẹ̀ wa. Ó gbé àti èmi àti òun mì. Nígbà tí mo dé inú ilẹ̀ lọ́hùn-ún, inú ilé kan ni mo bá ara mi, n kò sì rí àgbákò mọ́. Títí mo tilẹ̀ fi ti ìgbẹ́ yìí dé, n kò fi ojú mi kàn án, àfi ọjọ́ tí à ń lọ sí òkè Láńgbòdo ni mo tún tó rí i. Ẹ ó máa gbọ́ nípa èyí nì níwájú. Ṣùgbọ́n ohun tí ojú mi rí nínú ilẹ̀ kí n tó lè jáde, n kò ní gbàgbé láyé. Bí mo dé ọ̀run, n ó mọ̀ rántí rẹ̀ pẹ̀lú. Inú ilé tí mo wà náà tóbi díẹ̀. Wọ́n sì fi imí ẹlẹ́bọ́tọ́ pa ilẹ̀ àti ẹ̀gbẹ́ ògiri pẹ̀lú. Ṣùgbọ́n ìbọn ni wọ́n tò tí wọ́n fi ṣe àjà rẹ̀. Kò sí fèrèsé, kò sí ilẹ̀kùn nínú ilé yìí, bẹ́ẹ̀ ni ibẹ̀ sì mọ́lẹ̀ kedere. Ibi tí ìmọ́lẹ̀ náà ti ń wá kò yé mi. Nígbà tí mo dé ibẹ̀, àárín inú ilé náà gan-an ni mo wà. Bí mo sì ti dúró tí mò ń wò yíká ni mo déédéé rí i tí ògiri mẹ́rẹ̀ẹ̀rin ilé náà ń bọ̀ ní ọ̀dọ̀ mi, tí ilé sì túbọ̀ ń kéré, tí ó sì dàbí ẹni pé àwọn ògiri náà ń fẹ́ fún mi pa sí àárín. Ẹ̀rù bà mí. Bí ó ti kù díẹ̀ kí wọ́n kàn mí lára ni wọ́n tún padà sẹ́yìn, wọ́n padà sí ipò wọn. Ilé sì tún dàbí ti àtijọ́. Bí àwọn ògiri náà ti padà dé ipò wọn tí ọkàn mi sì bẹ̀rẹ̀ sí í balẹ̀, ní ìbọn tí ó wà ní òkè àjà bẹ̀rẹ̀ sí í yìn. Ilé sì bẹ̀rẹ̀ sí í mì bí ẹni pé mo máa ṣubú. Hílàhílo bá mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ egbére. Eléyìí mú kí n ta gèégèé. Mo ṣubú, mo sì dá ọwọ́ tilẹ̀. Èyí náà ni mo ṣe ni mo rí i tí ojú mi fọ́, tí àwọn ẹranko sì bẹ̀rẹ̀ sí í fi ọwọ́ tọ́ mi. Ọwọ́ wọn tutù níníní. Nígbà tí ó pẹ́ díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í jó yí mi ká. Wọ́n ń pa àtẹ́lẹwọ́ lé mi lórí. Mo sì ń gbọ́ ìró ẹsẹ̀ wọn lemọ́lemọ́ bí ẹsẹ̀ 100 èèyàn. Wọn kò ṣe eléyìí pẹ́ jù bẹ́ẹ̀ lọ nígbà tí wọ́n gbé mi, tí wọ́n ń sọ mí sókè, tí wọ́n tún ń hàn mí. Kò pẹ́ púpọ̀ náà ni wọ́n fi ẹsẹ̀ mi lé ilẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í tú mi láṣọ. Wọ́n ń fi aṣọ mìíràn wọ̀ mí, wọ́n sì ń rẹ́rìn-ín bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó ṣe ni ẹnìkan fi ọwọ́ ra mí lójú, ojú mi sì là, ṣùgbọ́n nígbà tí mo wò yíká, n kò rí ẹnì kankan mọ́. Mo bá ara mi lórí àga ńlá kan. Mo tóbi púpọ̀, ìyẹ́ sì bò mí lára. Bí mo ti tóbi tó nì, kì í ṣe gbogbo ara mi ló tóbi sí i. Apá mi kò sì yí padà, ẹsẹ̀ mi kò gùn sí i, bẹ́ẹ̀ ni kò sì tóbi sí i. Ṣùgbọ́n ikùn mi tóbi. Ọrùn mi kò tóbi púpọ̀, ṣùgbọ́n ó gùn rékọjá. Ẹ̀rín pa mí nígbà tí mo rí ara mi. Mo kúkú rọra jókòó, n kò dìde nítorí ẹ̀rù ń bà mí bóyá ẹsẹ̀ mi kò ní lè gbé ikùn mi. Nítorí bí mo ti jókòó ni orí mi ń pa mí lẹ́rù, ọrùn mi kò lágbára gbé e. Nígbà tí ó pẹ́, ebi bẹ̀rẹ̀ sí í pa mí. Bí mo sì ti ń ronú ọ̀nà tí mo lè gbà rí oúnjẹ jẹ ni mo wo iwájú.
Tí mo rí àkàsù ẹ̀kọ méjì pẹ̀lú ọbẹ̀ ẹran. Bí mo sì ti ń sún mọ́ kí n bá a máa jẹun ni mo rí i tí ikùn mi kò fún mi láàyè láti lè débẹ̀. Ó ti gba gbogbo ilẹ̀. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí wá àyè àti lè dé ibi tí oúnjẹ yìí tó wà ni mo déédéé rí tí oúnjẹ náà pàápàá ń bọ̀ lọ́dọ̀ mi. Láìpẹ́ ó dé ibi tí ọwọ́ mi ti lè tó o. Bí mo sì ti bu òkèlè kan tí mò ń bá a lọ sí ẹnu, mo rí i pé ọwọ́ mi kò tó ẹnu mọ́. Ọrùn mi ti gùn jù. Ó dàbí ọrùn ẹyẹ akọ eégún. Ibẹ̀ sì le bí òkúta, kò ṣeé tẹ̀ sísàlẹ̀. Ẹni tí ó bá fẹ́ rẹ́rìn-ín kí ó wá wò mí níbi tí mo ti ń gbìyànjú àti fi oúnjẹ sí ẹnu yìí. Ìgbà tí ó bá kù díẹ̀ kí òkèlè kan kó kàn mí létè, apá kò ní lè lọ mọ́. Ìgbà tí mo bá sì ń gbìyànjú kí n fi agbára ti oúnjẹ sí ọ̀hún, epo á bẹ̀rẹ̀ sí í ṣàn sí mi lọ́wọ́. Ọrùn mi á sì máa kún fún èérún ẹ̀kọ. Wò mí ọ̀rẹ́ mi, ẹ̀mí tí kò bá jẹ ata, ẹ̀mí kékeré ni o. Mo gbádùn oúnjẹ púpọ̀, n kò lè fi ara da ebi. Èyí nì náà ló sì jẹ́ kí àwọn ẹlòmíràn máa pè mí ní àkàrà oògùn abolóúnjẹ kú. Oríkì mi yìí yóò fi hàn ọ́ bí ọkàn mi ti ń fẹ́ jẹ oúnjẹ yìí tó. Ibi tí mo sì ti ń sa ipá mi ni mo rí igi kékeré pẹlẹbẹ kan báyìí lẹ́bàá ọ̀dọ̀ mi. Mo rọra mú igi náà, mo tì í bọ inú ẹ̀kọ, mò ń fi igi gbé oúnjẹ lọ sí ẹnu. Èyí tí igi yìí gbé ju ìbá tí ẹnu mi lè gbà lọ, nítorí ẹnu mi kò tóbi ju ti àtijọ́. Ìgbà tí ẹ̀kọ náà, ẹ̀kọ ńlá tí ó bá sì bọ́ sí inú ètè mi kí ó kéré, ẹ̀kọ yìí dí mi lẹ́nu. Ibi tí mo sì ti ń ṣe ayan àti tètè jẹ ti ẹnu tán kí n bá lè rí ààyè jẹ ti òde, tí òde bọ́ sílẹ̀ lẹ́nu mi. Bẹ́ẹ̀ ni mo ṣe títí n kò rí ààyè jẹun dáadáa. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí gbìyànjú àti jẹun yìí ni mo ti ń gbọ́ tí àwọn kan rẹ́rìn-ín lẹ́bàá ọ̀dọ̀ mi, ṣùgbọ́n n kò rí wọn. Nígbà tí ó sì pẹ́ tí mo ti sa ipá mi títí tí n kò lè jẹ nǹkan kan mọ́, mo sì wí pé, ẹ̀yin tí ẹ̀ ń rẹ́rìn-ín ńbẹ̀, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, bí ó bá ṣe ẹ̀yin lẹ sọ mí di báyìí, ẹ má ṣàì yí mi padà sí bí mo ti wà tẹ́lẹ̀ o. Àìmọ̀ ló jẹ́ kí n bá àgbákò jà. Láíláí n kò sì ní dánrú nǹkan bẹ́ẹ̀ wò mọ́. Bí mo bá gbúròó àgbákò ní ọjọ́ míì, n ó mọ bí n ó ti tètè bá ẹsẹ̀ mi sọ̀rọ̀ kí n máa fi orí rún inú igbó lọ. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Nígbà tí mo wí báyìí tán, wọn kò tún sọ̀rọ̀ mọ́. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, ikùn mi bẹ̀rẹ̀ sí í fà, orí mi bẹ̀rẹ̀ sí í fọ́n, ọrùn mi sì bẹ̀rẹ̀ sí í kúrú. Láìpẹ́ ohun gbogbo padà bọ̀ sípò, mo sì di bí àtijọ́. Láti ìgbà tí mo ti padà di bí mo ti wà nígbà kan rí, n kò tún gbúròó àwọn iwin wọ̀nyí mọ́, ṣùgbọ́n ilé yìí kò yéé máa ṣe bí ti í ṣe. Bẹ́ẹ̀ ni n kò kúkú rí ọ̀nà jáde. Nígbà tí ó pẹ́ tí ilẹ̀ ń ṣú lọ ni mo rí tí ògiri ilé náà sì là sí méjì, tí obìnrin arẹwà kan sì wọlé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin pẹ̀lú ẹ̀. Wọ́n dára ju iyùn lọ. Bí mo ti rí wọn, ẹ̀rù bà mí, mo sì dojú bolẹ̀. Ṣùgbọ́n obìnrin náà tọ̀ mí wá, ó sì wí pé, àkàrà oògùn, ìwọ mọ̀ pé bí ewèlé ti ń bẹ nínú ayé, bẹ́ẹ̀ ni ọrọ̀ ń bẹ. Bí ọrọ̀ ti ń bẹ nínú ayé, bẹ́ẹ̀ ni àṣekù ń bẹ. Bí àṣekù ti ń bẹ nínú ayé, bẹ́ẹ̀ ni egbére ń bẹ. Bí egbére ti ń bẹ nínú ayé, bẹ́ẹ̀ ni àwọn òkú ń bẹ. Àwọn iwin àti ẹbọra wọ̀nyí ni wọ́n ń pa ara wọn pọ̀ Tí wọ́n ń di gbogbo irúnmọlẹ̀ tí ń bẹ nínú ayé. Ọ̀kan nínú wọn ni èmi ń ṣe. Ìrànlọ́wọ́ sì ni orúkọ mi. Èmi fẹ́ràn Ọlọ́run, òun náà sì fẹ́ràn mi. Kò sí ohun tí mo béèrè tí òun kò ṣe fún mi rí. Kò sì sí iṣẹ́ tí òun rán èmi tí èmi kò lọ. Ẹ̀ẹ̀mẹ́ta ni mò ń yí ayé po lọ́jọ́ láti máa kí àwọn ọ̀rẹ́ Ọlọ́run àti láti máa bá wọn ṣe ohun tí wọ́n bá ń ṣe. Èyí tí ó bá fẹ́ràn ẹlẹ́dàá mi kékeré, èmi á ṣe kékeré fún un. Èyí tí ó bá sì fẹ́ ẹ púpọ̀, èmi á ṣe púpọ̀ fún un. Èyí tí ó bá bìkítà fún ẹlẹ́dàá mi, èmi á bìkítà fún un. Èyí tí kò bá sì kà á sí, èmi á ṣàìka Olúwa rẹ̀ sí. Nítorí ẹni tí ó bá gbin rere yóò ká, ẹni tí ó bá sì gbin ìkà, ìkà ni yóò ká. Olódodo kò ní ṣàìjèrè òdodo, elékèé kò sì ní ṣàìjèrè èké. Bí ó sì tún ilẹ̀ dá tí ayé tún yí padà, tó bẹ́ẹ̀ tí adìyẹ ń wu eyín, tí igi ọ̀pẹ ń so èso ọgbọ́n, èso àgbọn, tí igi ọ̀pẹ ń so èso àgbọn, Ọlọ́run kò ní ṣàì san fún olúkúlùkù bí iṣẹ́ rẹ̀ bá ti rí. Ǹjẹ́ ìwọ àkàrà oògùn, dìde kí o tẹ̀lé mi. Ohun èlò pàtàkì ni ìwọ jẹ́ fún ẹlẹ́dàá rẹ̀. Nígbà tí ó wí báyìí tán, mo dìde, mo sì tẹ̀lé e. A sì jáde nínú ilé yìí, a bọ́ sínú igbó kan báyìí, à ń rìn lọ, a kọjá kòtò, a kọjá gegele. Ní láti dádúró fún ti àsìkò yìí, ó tún dìgbà míì ná tẹ́ tún máa pàdé wa. Àkàgbádùn ni. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ rèé fún gbogbo ọmọ Yorùbá tó mọyì èdè aládùn èdè Yorùbá yìí látọwọ́ D.O. Fágúnwà. Ọlákúnlé Fásùgbà ló kà á, Queen Sheba ló kọrin, Kọ́lá Aláwọdé lólóòtú. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà. Ẹ wò ó kẹ́ ẹ tuntun wò, ẹ like rẹ̀, ẹ drop comment yín síbẹ̀. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ìyókù ń bọ̀ láìpẹ́.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.